Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Ẹ kí kọ́kọ́ forin wọlé ná. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jìyà. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o rárá, kò ì pé o. Ẹ wò, ṣe rí nsìn. Èní ni on the 23 nínú oṣù kọkànlá ọdún year 2024. Ẹ wo ṣapá tí àgbẹ̀ ọjọ́ òní àti wá já ǹsìn, àti wá rí potato díẹ̀, a wú mọ́ra. Ẹ rí, ẹ rí, ẹ ti rí pé ọbẹ̀ máa ṣàn lénìí. Ara iṣẹ́ Koiki nìyẹn o. Ara tá à ń sọ nìyẹn. Ẹ jẹ́ á dá dúró, ẹ jẹ́ á ṣe gbogbo nǹkan tó bá tọ́, tó bá yẹ. Ẹ rí nsìn. Ẹ rí ọbẹ̀ ibi tá a ti já ní o. Oko ibi tá a ti já ní o. Ẹ rí, ẹ rí nsìn. Ọbẹ̀ wà nílùú yìí. Ìlú yìí, ilẹ̀ yìí, ilẹ̀ tó dáa ní. Ilẹ̀ ọlọ́ràá. Ẹ rí. Tọ́wọ́ bá ti lè ba ẹ̀gúsí báyìí, tá a yí mọ́ ẹ̀gúsí, ọbẹ̀ rèé, ọbẹ̀ rèé, ọbẹ̀ ṣàn lénìí. Ọbẹ̀ ṣàn lénìí, ṣẹ rí. Ṣẹ rí bẹ́ẹ̀ yẹn. Mo dúpẹ́ àmọ́ lóore o. Gbogbo ẹ̀yin tẹ ń ràn wá lọ́wọ́, tẹ ń support Koiki Media. Àmọ́ lóore o. Iná ò ní tán lọ́wọ́ yín o. Dúpẹ́ lọ́wọ́ family ọ̀gá wa náà. Iná ò ní tán lọ́wọ́ yín o. Ẹ ní ṣubú dànù o. Àlọ àti àbọ̀ yín ò ní bọ́ ọmọ aráyé nù o. Ẹni tó bá wá ní pé òun fẹ́ bínú yín, á lọ, kò ní padà wọlé ni o. Á kọ̀ rìn lọ, kò ní padà wálé mọ́. Àlọ́ rámirámi. Ṣé gan ni ọ̀gá wa. Àmọ́ lóore o. Lẹ́ẹ̀kan sí i, èní ni ọjọ́ 23 oṣù kọkànlá ọdún year 2024. Ẹ ṣé gan ni o.